Lọ́wọ́ fi pé bọ́lá bá ṣe tán tó máa fi yàn hàn. Àforúkọ ẹ̀ sẹ́nu àwọn aláwòsí. Gbogbo tí ò ṣe lọ́wọ́ máa ròyìn nípa ẹ̀ títí tó fi sọ níwájú olóore. Àmọ́ ẹ ṣáà dúpẹ́ níbi tẹ́ bá wá jáde. Gbogbo alábòsí tó fẹnu ṣáta wá. Ọ̀rọ̀ mi rèé, ẹ sọ sẹ́nu bí òbí. Ẹ máa rùn jẹ níwájú olóore. Ó wá ní táwọn tí ò rí mi bá jẹ̀rọ mi. Wọ́n lè ní kò sílé, ó ti lọ rìn àjò. Wọ́n lè ní tẹ́ bá pè kì í bá a gbó. Kò ní dáríjì, ó ti máa ń bínú jù. Ìròyìn tó sọ nípa mi fọ́lọ́lá. Ọlọ́lá bínú, ó ní lórí owó mi. Rọ́jẹ́bìtì ojú líle ní bàbá ló wá. Hospitality ta fún ọ̀hún lékè nǹkan. Bàbá gbórin ó fọ́ sára ó lè ga jù. Ọ̀tọ̀ ni ohun tí mo gbọ́ ní bàbá sọ. Ó ní wọ́n ti bà ẹ́ jẹ́ fún mi lọ́pọ̀. Ìbínú ìyẹn ni mo gbé wá pàdé ẹ. Ṣùgbọ́n látòní lọ máa ṣe ẹ́ lóore. Àwọn kan lórí mi ní kí wọ́n jó lórí àwọn. Bẹ́ẹ̀ sì ni àwọn kan ní kò tọ́ sí mi, wọ́n ní rúùlù yẹ kí jẹ́. Àjọkẹ́ Adé, wọ́n dé ní sùúrù tọ́ ni mo bá tó ń pàṣẹ. Wákà kátó wí kátó fọ ẹsẹ̀ náà tún gbé mi sí. Àrólé iṣẹ́ Ọlọ́run tóbi, mo bá tún gbé wọn sáré. Àwọn kan wá rí gbìyànjú mi, wọ́n ní wọ́n wá jọ mú mi. Ọ̀pọ̀ mo ní kò tọ́ sí mi, àfọ̀rọ̀ láyé lórí. Tẹ́lá máa ka lù fọ́ orin àjọ̀gbọ́n. Wákà tẹ́lá máa ka lù fọ́ orin. Wo ní kì í ṣe làádọ́gbọ̀n o, àádọ́gbọ̀n ali àhín ali àádọ́gbọ̀n àádọ́gbọ̀n. Ẹgbẹ́ wọn lọ àlàó sábà wọn. Gbogbo àìsèwò ẹ̀yin ó làwọn òwò ẹ̀sẹ̀ tó lè àmìyá yìí. Wọ́n ta ọmọ wọn ní lọ́gbà o. Òbí májèlé kì í ṣàjẹ́ inú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sọ́nà ọ̀rọ̀ àṣìṣe bàbá ẹgbẹ́ ṣe àti pé aṣọ tuntun tá ò tí ì rán kò ì bọ́ lọ́wọ́ títà. Èèyàn tó bá ṣe nǹkan sì jẹ́ kì í pàdánù. Má lè Yorùbá ṣiṣẹ́ bá a ní ṣe ṣèbí yóò ṣiṣẹ́ ayé káwọn òbí sí báyìí ló. Ọ̀rẹ́ mi kan ni mo lọ bá nínú pòpò ọ̀tà tó sọ fún mi. Ọ̀rọ̀ mi aṣíwájú, wọ́n ní bàbá kí ló dé? Nǹkan olóyáyá, ó bá lórí kan ọmọ rò ọmọ tí mò ń ṣe. Nǹkan ṣe mí ní ìmọ̀. Ìlàyé aláwọ̀ kànájà ọ̀rọ̀ tó ta lójú ìmọ̀. Àwọn òfin oníjàlá yìí, àwọn gbogbo ni wọ́n ń pòwe yẹn. Wọ́n ní lẹ́ni bá retí ò bá wá, ẹni bá retí á wá. Wàhálà bàbá ló kó tajà fà á. Ẹ ti mọ̀ mí ti pẹ́kọ̀ máa rò ó. Aláàbò tilẹ̀ kó tó sọ̀rọ̀ kan, ààbò rẹpẹtẹ kò lè tán. Ó kúkú yẹ aláwọ̀ kó ti mọ̀ ní ṣọlá. I know you fans club. Alájà bọ́ ọ̀sẹ̀ ló. Thank you very much. Àjọkẹ́ Adé sẹ́yìn náà wò àti gbogbo ẹni tó bá wá. Gbogbo yín pátá ẹ̀kọ́ àdúró ti Ṣe bàbá wa oníkó léwu, bàbá ẹ̀kọ́ àdúró tí ẹ ṣe ajagunta táyì Abdulrahman títí ayé ni wọ́n máa ṣe ìdúpẹ́ torí ìgbọ́ ọlọ́wọ́ máa tó sẹ̀sọ́ òye ìláyé aláwọ̀ tó wọ́n ṣe iye sílẹ̀ ní láíláí ibi tí wọ́n fẹ́ sọ̀ kalẹ̀ sí. Oríṣiríṣi lọ́dún ló ti gbọ́ nípa ayé lóyún ọmọ Yorùbá ìyàwó àgbàgbà àárín àwọn artist láàrin ọkùnrin.